December tó ń bọ̀ wá yìí ní òpin 40 ọdún, 40 years tí mi ò tí ì bímọ. Kò sí nǹkan tí mi ò fẹ́ nu mi jẹ tán. Wọ́n ti lù mí jìbìtì ara, wọ́n ti lù mí jìbìtì owó, torí pé kí n lè bá a bímọ náà ni. Ìsì tí ìrọmọ náà tí mo tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀wọ̀ ewu eré mi yìí, gbogbo eré mi ló ti ewu. Bákan náà ni mo ṣì wà. Oṣù yìí ló pé ọdún 11 tí mo ti wà nínú òkùnkùn ayé, 11 years. Béèyàn wọlé, tá ń wọlé ni mí, yìí mọ̀ sọ pé ta nu ni.
Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo abiyamọ ayé, ẹ̀bẹ̀ la wá bẹ̀, àánú la wá wá, kẹ́ ṣàánú àwọn èèyàn. Gbogbo ẹ̀yin bọ̀rọ̀kìnní wa, ẹ̀yin olówó, ọlọ́lá, onípò lórílẹ̀‐èdè ayé pátá káàkiri, tí wọ́n bá sọ pé Ọlọ́run ní ká ṣàánú ara wa, tá a wá mẹni tá a ṣàánú, ẹ̀yin tọ́lọ́run ṣàánú, irú àwọn tọ́lọ́run ní ẹ ṣàánú rè. Tí wọ́n bá ní ká yọ sàká, ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́ wà nípò kẹ́ ẹ yọ sàká, irú àwọn tọ́lọ̀ ní kẹ́ ẹ ṣàánú rè, kẹ́ ẹ yọ sàká fún. Ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko, àbúrọ̀dù káàkiri, ẹ jẹ́ á ṣàánú ara wa kọ́lọ́run lè ṣàánú àwa náà. Àbíamọ máa ń jẹ̀yà, ìyá máa ń jẹ àwọn èèyàn. Ọlọ́run kó ṣàánú wa nífa kókó wa yọ ń bẹ̀. Ìlú le, àwa náà tún lè mọ́ra wa. Ayé o, ayé o, ayé o, ayé má mú mi, má mú mi, má mú ọmọ mi, má mú aya mi àti gbogbo olólùfẹ́ mi pátá nílé àtoko. Ètò tí mo mú wá fún yín lónìí, ọlágbá púpọ̀, ọlágbá púpọ̀. Láàárín gbólóhùn kan sí kejì, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Kò sí nǹkan tí mi ò fẹ́ nu mi jẹ tán. Wọ́n ti lù mí jìbìtì ara, wọ́n ti lù mí jìbìtì owó.
La ilaha illallahu Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ṣé ẹ gbọ́n tí ìyá àgbàlagbà yìí ń wí? Ó ní December tí ń bọ̀ wá yìí yóò pé 40 years táwọn ti wà nílé ọkọ táwọn ọ̀rọ̀ mọ bí. Ayé le o jẹ̀mọ́, ọlọ́mọjà sí àgbákò, mọ́jà á sí léwọ̀. Ọlálùbáríkà náà Muhammad, mọ́jà á sí léwọ̀, mọ́jà á jòkó tàbínú ẹni, mọ́jà àwọn ọmọ owó ṣe dédé àgbákò, mọ́jà àwọn ọmọ owó sí léwọ̀, má jẹ́ kí àwọn ọmọ wọn yàn kọ níbi agbọ̀n gbéga. Ọlálùbáríkà náà Muhammad, ọlágbára láhùlà wàlà kùwátà ìlà abilà ilà azim. Ìyá àgbàlagbà yìí ń sọ pé December tí ń bọ̀ wáyìí ni àwọn ti wà nílé ọkọ táwọn ọ̀rọ̀ mọ níbi kìràkìtà pé mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ. Síbẹ̀ ẹgbọ́n tí ìyá yìí wí? Àwọn èèyàn sì tó fi ìṣòro kún ìṣòro fún ìyá yìí. Ìyá yìí ń ṣàlàyé tí gbogbo àjọ gbọ́ nísìnyí pé níbi àìrọ́mọ bí mo fẹ́ bímọ, mo fẹ́ bímọ, àwọn oníṣíṣe lọ́kùnrin lóbìnrin wọ́n ti lu àwọn jìbìtì owó. Ọlọ́mọ fàdánwò kàn wá. Kódà wọ́n ní wọ́n tún lu àwọn jìbìtì ara. Àwọn ọkùnrin kọ́, àwọn amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, àwọn aṣenitán tó bá ní dárò kéèyàn ó wá gbígbàdúà lọlé aláàfáà àbí pásítọ̀ àbáwọn ẹlẹ́sìn kan àbáláyé, èèyàn gbé ṣòro wá bá yín, ẹ sì tún fi kún fún un. Ọlọ́run bọ̀, gbogbo kálukú ni ó jèrè sí oní iṣẹ́ ọwọ́ rẹ̀. Gbogbo kálukú pátá ni ó jèrè sí ọwọ́ rẹ̀. Èèyàn bá ṣòro wá dọ̀ yín, ẹ sì tún lálàsẹ rẹ̀, ẹ ń gbowó lọ́wọ́ rẹ̀, ẹ sì ń fìtínà rẹ̀. Ọlọ́run ó fìtínà ẹ̀yin náà. Ọlálùbáríkà náà Muhammad, ọlágbára láhùlà wàlà kòwátà ìlà abilà ilẹ̀ àṣì. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ ká tẹ̀síwájú láti gbọ́ ya yìí lẹ́ẹ̀kan sí i.
Mo fọ́ lójú pátápátá, mi ò rí nǹkan kan.
Ṣàdédé ni mo sùn ni mo lálàá pé ọmọ ọkọ mi ó gbá mi lójú ọ̀tún yìí. Mo ṣàṣe lálàá nù mo gbà tí ó fi di ibijọ́ kẹta ìrírí iná mọ́.
Àá àmọ̀mọ̀ sí àgbákò, ọlọ́mọ̀mọ̀ ṣàánú wa, mọ́mọ̀ fi àgbákò kún àgbákò fún wa. Ọlọ́run ṣàánú wa. Ẹ tún gbọ́n tí ìyá yìí tún wí, ẹ tún gbọ́n tí ìyá yìí tún wí. Gbogbo abiyamọ ayé, níbo là ń lọ gan-an, níbo là ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, pàtàkì jùlọ lórílẹ̀ ayé? Ẹ̀yin aláàánú, àníṣẹ́ bí mo ti wí láti bẹ̀rẹ̀, tí wọ́n bá sọ pé kẹ́ ẹ ṣàánú èèyàn, ẹ̀yin tọ́lọ́run ṣàánú, ara àwọn tó yẹ kẹ́ ẹ ṣàánú rè. Tí wọ́n bá sọ pé kí ni tó ṣe láyé láàánú fáwọn èèyàn, bọ́ bá ṣàánú àwọn eléyìí, Ọlọ́run ó ṣàánú wọn náà. Ẹ gbọ́n tí ìyá yìí tún wí ni. Ìyá yìí tún ní inú ọdún tá a wà yìí ẹ ló di ọdún 11 tí ojú àwọn méjèèjì tó tún ti fọ́. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Níbi à ń tojú bọ lẹ́kì abiamọ pé mo fẹ́, èmi náà fẹ́ lọ́mọ láyé, èmi náà fẹ́ kúrò níjọ àgàn, èmi náà fẹ́ bá wọn bẹ́gbẹ́ pé mo fẹ́ pe ọmọ nínú ilé kó sì dá mi lóhùn níta. Ẹ wo tójú àwọn èèyàn rí, ẹ wo tójú abiamọ rí. Ah, Ọlọ́run o, màmá ṣàánú wa. Ẹ wò yá yìí. Ah ah, Ọlọ́run o, ìyá àgbàlagbà, èèyàn wá ọmọ títí láti 40 years kò sì rí. Nínú wàhálà, nínú ìlàkàkà nínú ayé, ìyá yìí tún wá wọ́mọ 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 wọ́mọ, ọwọ́ ọmọ títí débi pé ó sì tún kó àgbákò lọ́nà. Ah, la ilaha illallah. Ọlọ́run o, ṣàánú wa. Ọba tí sìn wá ta láǹsìn, ṣàánú wa. Ọlọ́run ṣamọ̀nà wa, gbàdúrà àwọn tí ń sunkún ọmọ, gbàdúrà àwọn tí èrí bí, àwa tá a bí náà, Ọlọ́run má pa wá lẹ́kún, má jẹ́ á ṣòfò ọmọ, má jẹ́ á sunkún alẹ́, má jẹ́ á sunkún àràmọ́jú. Ọlálùbáríkà náà Muhammad. Ẹ gbọ́ ìyá yìí, abiyamọ, ó lóun fi odidi 40 years tóun fi wọlé ọkọ, òun fi wá ọmọ. Nínú ìrì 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 ìrì, àìmọye èèyàn níyà yìí ló ti gbá àwọn lójú fa títí tówó tí ìyá yìí fi ń ṣòwò tó fi tán pátá, tí ìyá tún fi dalubára gbajúmọ̀ Ọlọ́run. Nínú ìwọ́ ọmọ ìwọ́ ọmọ ìwọ́ ọmọ ìwọ́ ọmọ, àìmọye èèyàn níyà yìí sọ pé wọ́n ti lù ú jìbìtì ara. Ọlọ́run ò ṣàánú wa, gbàdúrà wa. Ọlálùbáríkà náà Muhammad. Wọ́n tún lu ìyá yìí ní jìbìtì ara káàkiri níbi ìwọ́ ọmọ ìwọ́ ọmọ ìwọ́ ọmọ. Ìyá yìí bọ̀bọ̀ tún ti ṣòfò ojú. Gbogbo ayé, gbogbo aláàánú, ìyá yìí tún ti pàdánù ojú rẹ̀ níbi títí ń kiri káàkiri ìwọ́ ọmọ ìwọ́ ọmọ ìwọ́ ọmọ, ó tún ti kàgbákò. Ẹ gbọ́ ìyá yìí lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ ìyá yìí lẹ́ẹ̀kan sí.
Bọ́kùnrin wọlé, bóbìnrin wọlé, n ò dá fèsì èèyàn mọ̀, n ò dá nǹkan kan mọ̀. Ó kàn làálẹ̀ ni, mi ò rí nǹkan kan. Ó fọ́ lójú pátápátá, mi ò rí nǹkan kan. Ṣàdédé ni mo sùn ni mo lálàá pé ọmọ ọkọ mi ó gbá mi lójú ọ̀tún yìí. Mo ṣàṣe lálàá nù mo gbà tí ó fi di ibijọ́ kẹta ìrírí iná mọ́.
Ìkan bẹ nínú ẹ̀yí fa. Ẹ gbọ́ ìyá yìí, ìyá ní níbi wọ́n ó bímọ, wọ́n ó bímọ, wọ́n ó bímọ. Lọ́sàn-án kan òru kan, òun bá tún lálàá. Ọlọ́mọjà jòkó tàgbákò, mọ́jà tẹ́ ní tìkà. Ìyá yìí lóun tó lálàá, ìgbà tó wọ́n lálàá, ọmọ ọkọ òun lòun rí. Ìyá ń rọ́mọ ọkọ ẹ̀ dé nù, ọmọ ọkọ bò yá gbájú ni. Ọmọ ọkọ ó bò yá gbájú o. Èé ṣe kí n mo ṣe dìgbà gbogbo ni kòkó bàbá àsásùn ni. Nígbà tí ìyá ò yájú sáyé, ìyá rí ipá là ní.
Ìyá rí i pé àlá ni. Tọ́ adúpẹ́ fọlọ́run sáàsáà yájú tí ìyá ń bá bábù tiẹ̀ lọ lérí pé ó fẹ́ bímọ fọkọ ẹ̀. Ìjọ́ kìíní, ìjọ́ kejì, nígbà tí yóò jí ìjọ́ kẹta nìyọ́ bá rí nàmọ́, gbogbo ẹ̀ dúdú lọ, ó dúdú lọ sáré. Ọlọ́run o, ọmọ ṣàánú wa, ṣamọ̀nà wa, mọ̀jẹ̀ akọ abínú ẹni, amọ́nisẹ́ni, afàìmọ́nisẹ́ni, àṣenitán bá ní dárò. Ọlọ́run o, Ọlọ́run má fi ṣọ̀kan gan wa, má dààmú àwọn ọmọ wa, gbàdúrà wa, má jẹ́ káwọn ọmọ wọn yàn kọ́ níbi agbọ̀n ga. Ọlálùbáríkà náà Muhammad. Kí tó ní tọ́ ọmọ ọkọ níbi à ń fọ́ rẹ ni lójú? Kí ni ìyá yìí ọba pín nísìn tó di à ń gbára ẹni lójú látọjú oorun? Ìyá ò bímọ, ń gbìyànjú náà ni. Ọmọ ọkọ tó wá gbàyà yìí lójú látọjú oorun ń fi hàn wá pé àwọn ìyá ọ̀hún ya mi, àwọn ìyá nù kìí ṣègbà tí lásán. Ẹni tá a máa wí fún yín nù, kẹmọ́ máa yájú sáwọn tó jù yín lọ. Ìgbà tí wọ́n fún yẹn ní òlójúmọ́ yìí látọjú oorun. Tọ̀ Ọlọ́run ó ṣàmùnà. Ọmọ akọ́ gbáyà yìí lójú dé lójú ọ̀tún, ìyá ọba rí nàmọ́ bí ìyá yìí tún kò sí eléyìí òun. Àgbákò wá di mélòó lọ́rọ̀ ẹnìkan ṣoṣo? 40 years ìyá fi wọ́ mọ, ìyá ọ̀rọ̀ mọ. Nínú 40 years, gbogbo owó òwò tí ìyá fi ń ṣòwò ọ̀tọ̀ pátá. Nínú 40 years, ìyá tún lọlé àwọn ẹ̀ṣàánú mi, ẹ̀ṣàánú mi, àwọn tó yọ kinní síyà. Nínú àwọn ọmọ nìyá tó sùn ní ìyá tó jẹ̀gbájú yìí, ìyá jẹ̀gbájú dé ojú ele, ìgbájú onírin. Àfáà Jamiu, àfáà Saidi, ìgbájú orin rèé. Ẹ jẹ́ má tẹ́jú síbi tí ọ̀dà bí wọ́n bá gbá yín ní ojú lójú oorun, nǹkan dénú. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ìyá wa lọ́kùnrin, ẹ̀yin ìyá wa lóbìnrin, àṣìwínù. Ẹ̀yin ìyá wa lọ́kùnrin, àṣìwínù. Ẹ̀yin ìyá wa lóbìnrin, ẹ̀yin bàbá wa lọ́kùnrin, bí Yorùbá ti wí inú. Ọmọ èké àtàgbàlagbà tọ́lọ́run dà sí lọ́wọ́ yàtọ̀ sí ṣẹ́kẹ́ṣẹkẹ̀. Ẹ ṣàánú ìyá yìí, kọ́lọ́run ó ṣàánú ẹ̀yin náà ibi ọ̀rọ̀ yín kù sí, kọ́lọ́run ọba yín gbé. Ẹ dákun, ẹ ṣàánú ìyá yìí. Ẹ gbọ́ ìyá yìí lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ ìyá yìí lẹ́ẹ̀kan sí. Ẹ yẹ ẹsẹ̀ tó ń dún.
Mo sọ fọ́nà kó pa mí, kò kàn tí ì pa mí ni. Wọ́n ní wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ́, ṣé mo ṣe wá wà ìtẹ́mi lọ́rùn ni? Kò sọ́mọ, kò sọ́kọ, ojú tún fọ́. Ẹ́ mo sọ fọ́nà òun. Ìyá ìbímọ jẹ mí, ìyá ìlọ́kọ jẹ mí. Agbègbè tí mò ń gbé kò tẹ́ mi lọ́rùn, ó kàn gba kámú ni. Tó bá ti di pójò bá ti rọ̀, oríṣiríṣi àìsàn ni mo máa ń dojú kọ, bí yẹ̀yẹ́ mú, bí nǹkan kan tẹ́ pé wọ́n tún lọ bá mi pe nọ́ọ̀sì ni.
Tìmí sí aláàánú kan tí ó lóbi.
Ibi à ń lọ la dé díẹ̀díẹ̀ o. Pẹ̀lú gbogbo òṣòro tí ìyá yìí wá kojú, gbogbo wa náà la gbọ́ nísìn. Kò sọ́kọ, kò sọ́mọ, kò tó sójú mọ́. Ah, Ọlọ́run o, kí la wá ṣe láyé gan bàbá lè ṣàánú àwọn tó yẹ ká ṣàánú? Ẹni tó yẹ ká ẹ ṣàánú rèé, èyí táwa ní tá a fi ṣàánú ìyá yìí là ń ṣe yìí. A sì ní ẹ mú kọ́bọ̀ wá fún wa, ẹ gbọ́ fún ara ìyá yìí kí ni tó fẹ́, kí ni táwọn tó dúró tì tọ́lọ́run fi tì í, kí ni wọ́n ń fẹ́ fún un. Nítorí pé èèyàn tí ò lọ́kọ, tí ò lọ́mọ, tí ò tún lójú, ó nídìí àánú Ọlọ́run látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ ní.
Ìyá yìí tó sọ nínú fídíò, fọ́nrán fídíò tá à ń wò yìí nísìnyí pé ilé tóun ń gbé yìí ò tẹ́ òun lọ́rùn. Ẹ̀yin tọ́lọ́run ṣàánú, ẹ̀yin abiyamọ ayé lọ́kùnrin, ẹ̀yin abiyamọ ayé lóbìnrin, ee, Ọlọ́run ó ṣàánú ẹ̀yin náà, kò ní jẹ́ kẹ́ ẹ rá padà sí ibú. Amọ́nisẹ́ ní àfàìmọ́nisẹ́ ní òní jòkó tì yín, ẹ ní ṣe déédéé àgbákò, àwọn ọmọ yín ò ní ṣe. Ẹ ṣàánú ìyá yìí, ẹ dákun, ẹ ṣàánú rẹ̀. Ẹ wo tọlọ́run mọ́ ẹ la. Àá, irú àdánwò kí leléyìí? Irú àdánwò wo rèé Ọlọ́run? Irú àdánwò wo rèé? Ìwọ tó ṣe ń tó ṣe fún ìyá yìí, o tún mọ̀nà Ọlọ́run tó tún fi dùn ún nínú. Ànábì Sàkárì Yahoo, ó ní iye ọdún tóun àtìyàwó rẹ̀ ṣe kí wọ́n tó rọ́mọ. Kìí wá sọmọ nìkan nìdùnnú ayé, béèyàn ò bímọ náà tí máa ń gbá ayé ìfọ̀kànbalẹ̀, ìwọ̀nba nìrònú ọmọ. Èèyàn tí ọlọ́kọ̀ ó bímọ nígbà tí èsè Mọ́ríámọ́ ìyá Jésù, ìyá yìí ní kò sọ́kọ, kò sọ́mọ, kò sálábàárò, kò sálábàásọ. Nínú làásìgbò yìí nìyá yìí tó fọ́ lójú sí, ètò wa ń gbélé àlàpà. Àà, Ọlọ́run o, ṣàánú ìyá yìí látọwọ́ ara rẹ̀, rárá àánú sí i. Ọlálùbáríkà náà Muhammad. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ tún gbọ́ ìyá yìí fúnra ara rẹ̀ látẹnu wọn. Àwọn ò ní ẹ mú kọ́bọ̀ wá, àmọ́ ìyá yìí fúnra ara rẹ̀ látẹnu rẹ̀ yóò sọ tí fẹ́fẹ́ yìí ọmọ Nàìjíríà rere, ẹ̀yin aláàánú, yóò sì sọ fóònù nọ́mbà rẹ̀ fún yín fún ara rẹ̀ àtàkàtì nọ́mbà rẹ̀. Ẹ gbọ́ látẹnu ara yín, ẹ gbọ́, ẹ gbọ́ fún ara yín.
Ilé tí mò ń gbé, ó ti di ilé àlàpà, ó ti di ilé ahoro. Èmi nìkan ni mò ń gbé gbogbo inú ilé.
Tìmí sí aláàánú kan tí ó lóbi.
Tójò bá sì rọ̀, gbogbo eré bẹ́ẹ̀dì mi, gbogbo páànù ilé mi ní jò, gbogbo ẹ̀ gbogbo eré bẹ́ẹ̀dì báyìí, gbogbo ẹ̀ ní omi ò mọ̀ dà sí.
Tìmí sí aláàánú kan tí ó lóbi jẹ́ mi nù.
Èmi nìkan ni mò ń gbé ilé. Tọkùnrin bá jáde tó bá lọ bí iṣẹ́ gbà mí, ìjọ tó bá bí jáde, èmi nìkan náà ni màá wà ní màá tún lẹ̀kùn mọ́rí. Ṣé báyìí kó àwọn ilé ìjọba tún wá àtàwọn kọ̀ọ̀kan tọ́rọ̀ bá tún ní wọ́n tún wá èyí kó dùn ọdún òṣè wáyé kò dùn mọ́ mi. Ẹni bá ti mọ látòkójú ọdún kò níbi tó ọmọ òun ti dé. Kò dùn mọ́ mi, kò dùn mọ́ mi, kò tí mo wà yóò tẹ́ mi lọ́rùn. Kò pẹ̀lú bí ìṣòro yìí ṣe pọ̀ tó, mi ò rẹ́bí, mi ò rárá. Ọmọbìnrin yìí nìkan ni mo rí. Kò ní burúburú kọ́mọ̀kẹ́ nìkan mọ̀yàn. Ọmọbìnrin náà ni òun náà ni mo ràn mí lọ́wọ́, ni mo bá mi fọṣọ, ni mo fún mi lówó. Àríkẹ́, ìwọ́dà wọ́n á jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́ báyìí. Bí ìṣòro yìí ṣe tún pọ̀ tó ègé náà, mi ò rẹ́bí, mi ò rárá. Gani tí mo mú mi tọrọ owó nì, Gani mo bọ̀ wá, à ń la Alábà, kò síbi náà tí mo wá ní gbogbo Alábà, kò síbi náà tí mo wá lájégúnlẹ̀, kò síbi náà tí mo wá lẹ́kọ̀ọ́, gbogbo Òdúmọ̀tà, Òkè Àárín, gbogbo ibi tí mo ń tajà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo sáìdì ọ̀nà Jàǹkàrà lọ́hùn tẹ́lẹ̀ ń bá rí báyìí yóò mọ̀ sunkún ni pé.
Orúkọ tèmi ni Àríkẹ́. Láti bí ọdún 5 ni mo ti mọ màmá, tí mo dẹ̀ ti dúró tì wọ́n látara ìtàn ìgbésí ayé wọn. Wọn ò bímọ, wọn ò dẹ̀ tún rí iná. Wọn á sọra mi di ọmọ wọn. Mo máa bá wọn fọṣọ, wọn bá wọn tún lè ṣe, wọn bá wọn dáná. Láti pé tí má ṣiṣẹ́ lọ gan, mo máa ń dá sí méjì látara pé mi fẹ́ kán máa lọ tọrọ bárà mọ́, mo máa fi fún wọn lóúnjẹ. Kódà àwọn èèyàn máa ń lérò pé màmá yìí ló bí mi ni. Táwọn èèyàn bá wo fídíò yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ìyá ìkọ́ ló bí mi. Mo kàn dúró tì wọ́n nítorí bọ́n ṣe wà kò lè jẹ́ kí n fi wọ́n lẹ̀. Yàtọ̀ sí pé màmá ò rí iná tí wọn ò dẹ̀ tún bímọ, wọ́n ní àìsàn kan tó ń dààmú wọn nínú, fibroid, débi pé wọn ò kí ń rí tọ̀tọ̀. Mo ti gbé wọn lọ sí general rí láti àtàrà pé wọn ò rí tọ̀tọ̀ yẹn tán la máa ṣe operation fún wọn. Látara kò sówó lọ́wọ́ wa, mo gbé wọn padà wálé. Èèyàn ọmọ Nàìjíríà, ṣàánú wa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ tá a fi ní ìdìrànlọ́wọ́ èèyàn ọmọ Nàìjíríà. Ìyá yìí, ojú yìí láti fi rína, ojú yẹn máa ń sán wọn dépò máa ń yọ omi níbẹ̀ yẹn náà. A tún lọ sí hospital, the same thing. Wọ́n á kàn tán torchlight sí wọn lójú ni, Wọ́n á kàn ní ká lọ rọ oògùn ojú. Tàbádẹ̀ tún ti rà á wálé. Oṣù míì wọ́n tún ní ká wá, á tún lọ bẹ́ẹ̀ náà. Ìyẹn ẹlẹ́ẹ̀kẹta, ẹ dákun ẹ̀yin Nàìjíríà, ibi tó ń gbé yìí ó ti dahoro, gbogbo ilé ti wó tán, àwọn nìkan náà kò ní gbogbo inú ilé yìí.
Tìmí sí aláàánú kan tí ó lómi jẹ́ mi nù.
Láti bẹ̀ láti rí owó gbalé fún wọn. Ẹlẹ́ẹ̀kẹta tó tẹ̀lé sà, jíjẹ múmu wọn kó mọ̀ bàdí nira, mi ìfẹ́ kan lọ́mọ tọrọ bárà káàkiri mọ́. Ẹ dákun ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bá mi síjú àánú wò ìyá yìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ran màmá lọ́wọ́, account number màmá gangan ló wà lọ́wọ́ mi yìí. Soliu Adija ni màmá ń jẹ́, Àníkẹ́, GT Bank, 0854070605. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ran màmá lọ́wọ́, Soliu Adija Àníkẹ́, GT Bank, 0854070605. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ gbóhùn màmá láti bá wọn sọ̀rọ̀, fóònù nọ́mbà màmá lélẹ̀: 08088895499. Lẹ́ẹ̀kan sí, 08088895499.
Ee, àá ọlọ́mọ̀mọ̀ ṣàánú wa. Àríkẹ́ lẹ ríhùn. Ee, Àríkẹ́ lẹ ríhùn. Lára àwọn ará àdúgbò tó ṣẹ́kù ṣẹ́kù ìyá lẹ ríhùn, Àríkẹ́ tí ń mú ìyá tọrọ bára, gbajúmọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ ká rí àpadà sí ibú. Gbajúmọ̀ Ọlọ́run tó lówó, tí ń tajà rẹ̀, tó wà nípò tó dáa, lérí pé ń wá ọmọ, gbogbo nǹkan sì tán, ilé tán, ọ̀nà tán, dúkìá tán, iṣẹ́ tán. Lẹ́yìn náà kò tún wá rọ́mọ ọ̀hún, ó ṣòfò owó. Ìyá yìí mọ̀mọ̀ tún ṣòfò ara ẹ́. Pàtàkì jùlọ, kò wá rọ́mọ, kò rọ́kọ, ilé tán, ọlá tán, owó tán, kò sọ́kọ, kò sọ́mọ. Ọlọ́run tún wá gbójú lọ́wọ́ rẹ̀. La ilaha illallah sallallahu alaihi wasallam. Ẹni tá a ṣẹ̀ tá a fi ṣẹ̀ lọ́hùn, Ọlọ́run mọ́sà lè jìnnà sí wa, mọ́jẹ́ á ṣe àgbákò, mọ́jẹ́ á rìn lọ́nà ọ̀dọ́ rẹ̀. Ọlálùbáríkà náà Muhammad sallallahu alaihi wasallam. Ẹ wo ayé ìyá yìí bó ti rí. Ọlọ́run kó ṣàánú wa, kó má fi àdánwò, kó má fi ba àlámọ̀rí wa jẹ́. Ọlálùbáríkà náà Muhammad. Àríkẹ́ rèé, bó bá ti lè wù ó rí ní òkú ẹnìkan mọ́ni nínú àwọn tí ń ṣàánú ìyá yìí tán mú ìyá yìí lè tọrọ bára. Ẹjá gbọ́ lẹ́nu Àríkẹ́. Àríkẹ́ òun ni Àríkẹ́ rè.
Ẹ ti dúró tì wọ́n látara ìtàn ìgbésí ayé wọn. Wọn ò bímọ, wọn ò dẹ̀ tún rí iná. Wọ́n sọ̀rọ̀ mi di ọmọ wọn. Mo máa bá wọn fọṣọ, wọ́n bá wọn tún lé ṣe, wọ́n bá wọn dáná. Láti pé tí má ṣiṣẹ́ lọ gan, mo máa dá sí méjì látara pé mi fẹ́ kán máa lọ tọrọ bárà, mo máa fi fún wọn lóúnjẹ. Kódà àwọn èèyàn máa ń lérò pé màmá yìí ló bí mi ni. Táwọn èèyàn bá wo fídíò yìí, lọ́wọ́ ẹ̀sán á mọ̀ pé ìyá ìkọ́ ló bí mi. Mo kàn dúró tì wọ́n nítorí bọ́n ṣe wà kò lè jẹ́ kí n fi wọ́n lẹ̀. Yàtọ̀ sí pé màmá ò rí nà tí mo dẹ̀ tún bímọ, wọ́n ní àìsàn kan tó ń dààmú wọn nínú. Débi pé wọn kì í.
Àmọ̀mọ̀ sí àgbá kan, ọlọ́mọ̀mọ̀ ṣàánú wa. Tuntun mẹ́la tó gbọ́ yìí. Ẹ̀yin tọ́lọ̀ ń ṣàánú, à ń pè yín sẹ́, ẹ ṣàánú ìyá yìí. Ìmọ̀lé ìmọ̀nà rẹ̀, àmọ́ náà tèmi rò pé mo lè fi ṣàánú rẹ̀ lèyí tèmi ń ṣe yìí. Ẹ̀yin tọ́lọ̀ ń wá kẹ́ tọ́là lé lọ́wọ́ yàtọ̀ sí ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ẹ ṣàánú ìyá yìí sẹ́. Ẹ tó gbọ́n dárí kẹ́ tó wí. Àríkè sọmọ ìyá yìí. Ètò wa fi hàn wá nísìnyí pé bẹ́ẹ̀ bá wo fídíò yìí lẹ́tùn tó mọ̀ pé àsáàríkẹ́ o kìí sọmọ ìyá yìí, nìkan ṣàánú ìyá yìí lásán ni. Bá a ti ń gbọ́ bọ̀ látẹ̀yìn lọ́dọ̀ ìyá yìí ni pé òun ọ̀lọ́kọ. À ń gbọ́ bọ̀ wípé ìyá yìí kò bímọ. Nínú làásìgbò ìwọ́mọ ìwọ́mọ ní gbogbo àdánwò tó dé báyà yìí bá. Ibẹ̀ ní ilé run sí, lówó run sí, ní dúkìá run sí, kójú ó tún tó wá fọ́.
Bákan náà, Àríkẹ́ tó wá ń sọ fún wa nísìnyí wípé níyà kan náà tá à ń wí yìí, pé ó tún ní àìsàn láàgọ̀ ara tí tó ń yanjú, yàtọ̀ sí pé ń gbélé àlàpà. Ọlọ́mọ̀mọ̀ ṣàánú wa, mọ̀mọ̀ gbàdúrà wa Ọlọ́run, mọ̀mọ̀ fàdánwò tí ó gbẹ̀mí wa, mọ̀mọ̀ fi kàn wá. Ìyá yìí nídìí owó tí wọ́n fi rògùn, tí wọ́n fi ṣe iṣẹ́ abẹ fún ojú yìí. Ẹ dákun, ọmọ Nàìjíríà, ẹ̀yin tọ́lọ́run ṣàánú, ẹ ṣàánú ìyá yìí. Ẹ̀kejì ń bẹ̀, ìyá yìí ní àìsàn láàgọ̀ ara yàtọ̀ sójú. Wọ́n ní ìyá yìí ò rí tọ̀tọ̀. Ẹ ṣàánú ìyá yìí bí wọ́n ti bá a ṣe tí wọ́n sì ṣe abẹ fún un, tí ó rògùn gidi lò, tí ó fi máa rí tọ̀tọ̀ geere. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo àlàáfíà téèyàn bá ní lọ́sàn-án tó ní làárọ̀, bọ́ bá dalẹ́ tá a sùn, béèyàn bá rí ibi re sùn, bí ọ̀sá àìsàn àìsàn wà fún rẹ̀. Ẹ̀fọn òjé ìyá yìí ọgbádùn. Ẹ̀yin náà wo ibi tí wọ́n ń gbé. Ọlọ́mọdé àṣàgbákò, mọ́jẹ́ ká padà sí ibódé wá bá wa. Ẹ ṣàánú ìyá yìí, kódà bó ṣe yàrá kan, ẹ̀yin aláàánú, ẹ ṣàánú ìyá yìí kí wọ́n ṣe rí gbà fún, àbí kí wọ́n kọ́ fún, kó máa gbé bẹ́ẹ̀, kó má fi gbogbo ojoojúmọ́ ayé rẹ̀, kó má fi máa ronú, kó má fi rí bànújẹ́ kányà ayé ẹ̀. Ìyá yìí ló kọ, ó sì ní account number, ó sì níbi tẹ́ wá sí, kódà phone number tẹ́ bá fẹ́ pè ìyá yìí ń bẹ ń bẹ. Látẹnu àwọn aládùúgbò tí wọn ẹ máa gbọ́ nísìnyí, bá fẹ́ bá ìyá yìí sọ̀rọ̀, á sì bá yín send ẹ̀ sórí afẹ́fẹ́. Account number ń bẹ ń bẹ, phone number ń bẹ ń bẹ, bẹ́ẹ̀ bá fẹ́ bá ìyá yìí sọ̀rọ̀. Ọlọ́run kó ṣamọ̀nà wa. GTB ní báǹkì tí ìyá yìí ń lò. Ẹ dákun tó ètò Ọlọ́run torí ànábì. Ọlọ́run ò ní fàdánwò kàn yín, a sì ní ṣe àgbákò. Ọlálùbáríkà náà Muhammad. Àwọn tá a ṣẹ̀ tí ò ní gbẹ̀bẹ̀, Ọlọ́run má gbé wa pàdé wọn. Ọlágbára láhùlà wàlà kòhátà ìlà àbílà ilẹ̀ àṣì. Adúpẹ́ fọlọ́run ọba aláwùrábí tó ní ká bẹ̀rẹ̀ ètò yìí, tó já parí ẹ̀ láyọ̀. Orúkọ tèmi ni Alhaji Tajudeen Abọ́lákalẹ́ ọmọ rẹ̀, aláṣẹ Famous House of Media. Gbogbo ẹni tó bá ń wá fídíò yìí láti rí, ẹ lọ sórí YouTube lórí Famous TV, ibẹ̀ ni ẹ ti rí. Àbí tẹ bá fẹ́ wò lórí péjì wa ní Facebook, Famous TV náà ni. Lẹ́ẹ̀kan sí i, ẹni tó bá ní information tó rí ẹni tí ó nídìí àánú, tó fẹ́ ká gbé sí afẹ́fẹ́, tó sì fẹ́ kí a bá wọn yá, ká bá wọn gbé sí afẹ́fẹ́, fóònù nọ́mbà tiwa ní 08062624193, àbí kí ẹ pè 08181060333, àbí kí ẹ pè 08116885566. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Alhaji Tajudeen Raji ọmọ ààrẹ, aláṣẹ Famous House of Media.